الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa, ọba tí ó ga jù ní ọlá, ọba aláàánú, ọba alátìlẹ́yìn. Òun náà ni ọba tí ó dá ayé àti ohun tí ó ń bẹ nínú ẹ̀. Òun ló dá iṣẹ́ tá à ń ṣe, ló sì dá ẹ̀san. Ó dá ìbẹ̀rẹ̀ ayé, ìparí ayé, àṣẹ ọwọ́ ẹ̀ ló gbé wá. Ọba yìí ó wá jẹ́ kí àánú rẹ̀ kó pọ̀ lórí tiwa. Òun ní jẹ́ kí a máa ṣẹ́kù ní mùsùlùmí títí di wákàtí ọ̀wọ̀ tí a wà nínú ẹ̀ yìí. Ọlọ́run a máa lóore, a sì dúpẹ́ fún ẹ ní orí ẹ̀. Kí Ọlọ́run kó ṣàlékún orí náà fẹ́ni kọ̀ọ̀kan wa. Abẹ́ Ọlọ́run ọba àlékè ọlá gbé kó bá wa ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ tí ó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kó sì bá wa ṣe bẹ́ẹ̀ fún gbogbo àwọn ará ilé ẹ̀ láwọn ẹni tí wọ́n sin náà wọn bá pẹ̀lú ẹ̀. Kó bá wa ṣe fún àwọn sọ̀hábà rẹ̀ ní àtòkè délẹ̀ wọn, àwọn ẹni rí, àwọn ẹni ọlá, kọ́lọ́n jẹ́ kí alkiyama kó dáa fún wọn púpọ̀. Kó bá wa kẹ́ gbogbo àwọn ẹni Ọlọ́run tó ti lọ, láwọn àfa àgbààgbà tí ó já sí pé ìṣesí wọn kò yàtọ̀ sí ti ànábì, ìrìn ẹsẹ̀ wọn ó wà lórí gìgísẹ̀ ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, orí ẹ̀ ni wọ́n kú sí. Kọ́lọ́n jẹ́ kí alkiyama kó dáa fún ẹnìkọ̀ọ̀kan wa. Àwa bẹ̀ Ọlọ́run fún gbogbo àwọn àfà tí wọ́n là wà lérí ohun tí Ọlọ́run ọba tí ó fi rán ànábì àti rí súnà tí Ànábì wa Muhammad. Abẹ́ Ọlọ́run ọba fún wọn bí kí Ọlọ́run ọba àríkí ọlá kó bá wa mú wọn dúró lórí dáadáa. Àwa bí Ọlọ́run kọ́lọ́run kó bùn wọn láṣìírí, kó sì dúró tì wọ́n. Pàápàá jùlọ àwọn ọmọ ìyá wa tí wọ́n wá ń ṣe ètò lórí Sunna TV yìí báyìí, kọ́lọ́run kó bá wa láàánú wọn, ìmọ̀nà tó péye kọ́lọ́run kó ṣe fẹ́ni kọ̀ọ̀kan wọn jù bá ṣe wà lọ. Àwa bẹ̀ Ọlọ́run fún àwọn ẹni tí wọ́n gbé ètò yìí báyìí kalẹ̀. Ètò náà Ọlọ́run má jẹ́ ó dàrú mọ́ wọn lọ́wọ́. Gbogbo ohun tí wọ́n fi ń tò tí fi ń tò, kọ́lọ́run kí ó ṣàlékún ẹ̀ fún wọn. Kọ́lọ́run kó bá wa dúró ti àwọn náà, kó jẹ́ kí ìgbésí ayé wọn kó dáa ju bí ó ṣe wà yìí báyìí lọ. Níjọ́kíjọ́ tí èmi àti wọn àti gbogbo àwọn tá a tọrọ fún ọba kó láyé, àní àwa àti Ọlọ́run ọba, kọ́lọ́run má jẹ́ ó kan, kọ́lọ́run má jẹ́ ó korò, kọ́lọ́run jẹ́ ó dùn jù yín lọ. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí tí ó máa jẹ́ ìṣítí fún wa ní dédé àsìkò tí a wà yìí, Òun náà ni ọ̀rọ̀ nípa pé kayfa nastaqbil al-aam al-jadida, ń gbé báwo ló ti yẹ kí a pàdé ọdún tuntun tá a fẹ́ bẹ̀rẹ̀, báwo ló ti yẹ kí a pàdé ọdún náà gbà. Àkọ́kọ́ ohun tí a gbà lérò pẹ̀lú ọdún, òun náà ni kíka oṣù ti Lárúbáwá tí ìparí ẹ̀ ń já sí Zulhijja tí a wà náà lọ́wọ́lọ́wọ́ báyìí. Zulhijja ó ń di verset ní òní, tí oṣù òyìnbó ń di 26 lẹ́nìí. Oṣù òkè Ọlọ́run ló ní, Ọlọ́run ló ṣàfilélẹ̀ rẹ̀ pé ká fi máa ka ọjọ́ ayé. Ó sì wá gbé ọlá fún oṣù kọ̀ọ̀kan. Oṣù kọ̀ọ̀kan ló lọ́lá níbi àwọn iṣẹ́ olóore olóore tí Ọlọ́run bá tí wọ́n ní ká máa gbé ṣe ní inú ẹ̀. Oṣù òkè la gbà lérò. Oṣù òkè 12 ni, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ ní Al-Qur'an fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé inna iddata shuhuri inda Allahi 12 shahran fi kitabillahi yawma khalaqa as-samawati wal arda minha arba'atun hurum. Ó ní inna iddata shuhuri inda Allah, òǹkà oṣù lọ́dọ̀ ọba tí ó dá gbogbo wa tó yẹ kí a fi ìjọsìn fún ní òdodo, 12 shahran, Ọlọ́run ní 12 ni. Yawma khalaqa as-samawati wal ard, látijọ́ tí Ọlọ́run ti dáyé ló ti wà bẹ́ẹ̀, bí ó sì máa wà ní ẹ tálkìyàmọ̀ fèdè. Oṣù òkè ó bẹ̀rẹ̀ lórí Muharram, ó parí sórí Zulhijjah. Ọ̀pọ̀ ọdún mùsùlùmí ní oṣù yìí tó já sí pé oṣù tí àwa fi ọwọ́ rọ òun la mú dání. Bẹ́ẹ̀ bá tẹ̀ mú dání lẹ́tí fi ń ka nǹkan lọ́dọ̀ wa, kò yẹ kó á já sí pé yóò mú wa gbàgbé èyí tí Ọlọ́run ọba àlekè ọlá tó ṣe àfilélẹ̀ rẹ̀. Ó yẹ ká lákìyèsí láàrin yẹn dáadáa. Nígbà lọ́wọ́lọ́wọ́ báyìí o, inú oṣù Dhul-Hijjah la wà, lọ́wọ́lọ́wọ́ báyìí o, Muharram la wà, lọ́wọ́lọ́wọ́ báyìí o, Safar ni àgbéwà. Mùsùlùmí kò yẹ kó jẹ́ aláìmọ̀ kan níbi àwọn oṣù yìí báyìí. Ọba jẹ́ aláìmọ̀ kan níbi àwọn oṣù yìí báyìí, àwọn ọjọ́ inú ẹ̀ gan láwọn 13, 14, 15 àti mọ́ dáàmà yóò le fún ẹ nítorí àwọn ìjọsìn tí Islam ti ń fẹ́ bí ká máa ṣe ní inú ẹ̀. Kí Ọlọ́run ọba àlekè ọlá kó dúró ti ẹnu kọ̀ọ̀kan wá jù báyìí lọ. Ǹjẹ́ oṣù òkè 12 ni? Àwọn ọjọ́ tí ó wà ní oṣù náà lóṣù kọ̀ọ̀kan, tí oṣù ò bá jẹ́ 29 ló jẹ́ 30, 31 sínú oṣù Lárúbáwá, kò sí nínú ẹ̀ náà, ọjọ́ tá ń lò nínú ẹ̀ kò sí nínú ẹ̀. Bọ́lá ṣe ṣàfilélẹ̀ fún wa nìyẹn. Oṣù òkè yìí tí à ń kà, òun ni ó máa jẹ́ àmì pé lágbájá ọmọ lágbájá ó di ọmọ ọdún báyìí, ó di ọmọ oṣù báyìí, ó di ọmọ ọjọ́ báyìí. Léyìí tí ó mọ sún ẹ̀mí wa sí wájú láti lọ pàdé Ọlọ́run ọba láti fi ṣírò iṣẹ́ ohun tí a wá ṣe ní ayé náà. Àwa ní báwo ló ṣe yẹ ká pàdé ọdún tuntun ká tó lọ bẹ̀. Báyìí ká kọ́ rán létí nǹkan kan pé ọmọ ìyá mi ní Islam tó fi wà láyé dìsín ṣe agbára ẹni àbí àánú Ọlọ́run ọba lórí ẹ̀? Ṣé mímọ̀ ṣe rẹ ni àbọ̀lọ́run ọba ń kọ́ ọfẹ́ kẹ́ ẹ ló fi ní kí o wà láyé dìsín? Ṣé mímọ̀ jó rẹ ni àbí àánú Ọlọ́run lórí ẹ pé ó súnmọ́ kó túbà Ọlọ́run fi ní kó wà láyé dìsín? Ìwà máa kù láyé dìsín sẹ́ Ehun tí ń jẹ́ dandan fún gbogbo apáta ni ká kọ́kọ́ ṣe ní pé ká sọ gbólóhùn alhamdulillah, ká dúpẹ́ fọlọ́hun lórí pé Ọlọ́run ṣe kù láyé dìsí. Rántí má gbàgbé. Ṣọ́ ọ máa ń pé ní nǹkan bí ọdún kan sẹ́yìn nísìnyí, ọmọ ìyá ẹ̀ kan wà tẹ́jọ wà tó fi ń bọ́ sálìkìyàmà kò dágbére fún ẹ o, òjijì ló dé, òun ti dé ní àgbégbìn. Ọlọ́run wá ní kí wọ́n kú láyé nísìnyí. Tó bá já sí pé ẹni ire ni ẹ, ẹni ire lónítọ̀hún náà gan lára sẹ́, tẹ wá wà lórí oore papọ̀ tí wọ́n ń kọ nìmẹ̀rú kankan náà fún yín, sábà gbóhùn tọ̀hún ti lọ nísinsẹ́, ìṣẹ́kù láyé wọ látìgbà náà tó ti lọ dì sí ọlá ni fún wọn lórí pé iṣẹ́ olórí tiẹ̀ ń tẹ̀síwájú. Kí ló ṣe é tó lè dúpẹ́ fọlọ́run wa? Bí mo ṣe ń wò mí báyìí, gbólóhùn alhamdulilayi mẹ́jọ jalè nù ẹ báyìí kò fi máa sọ gbólóhùn náà láti inú ọkàn, lẹ́yìn tí fi mọ oore tọ́lọ́hun ṣe fún ẹ, lẹ́yìn tí fi mọ oore náà, ìfẹ́ fẹ̀mí oore náà fi hàn Ọlọ́run, kó máa wà lérí ọwọ́ bẹ́ẹ̀. Ọba tó ṣú ẹ. Ìmáa ṣẹ́kù láyé kì í ṣe nǹkan eré o. Kọ́lọ́hun wá sọ pé ó ti tán máa bọ̀, àwàdà kọ́, gbogbo ẹ̀ ló ní ohun tó lọ́mọ́. Ǹjẹ́ nǹkan àkọ́kọ́ tó yẹ kọ́kọ́ ṣe, kọ́kọ́ dúpẹ́ náà ń pé alhamdulilayi fọlọ́run ọba ọba tí ó ṣú ẹ dì sí. Yálà pé Ìsìlámù ẹ ó lágbára dáadáa àbí ó lẹ àbí kọ̀tẹ̀ wá wà dáadáa bí ó ṣe yẹ kó wà, sáà dúpẹ́ fọba tó ṣú ẹ dì sí. Èyàn yá àkọ́kọ́ ìgbésẹ̀, nítorí pé Ọlọ́run ọba ń kọ́ kò bùkátà nǹkan kan lọ́dọ̀ wa bí ìbá iṣọpẹ́ lórí àwọn oore oore tí fi ń kà wá, ohun tó nídìí lọ́dọ̀ wa jù bẹ́ẹ̀ náà lọ. Kí Ọlọ́run ọba àlèkè wa kó má ṣe wá ní aláìmoore ẹ̀dá, aláìmọ̀ ìkẹ́ Ọlọ́run lára ẹ̀, Ọlọ́run má ṣe ọ̀rọ̀ ẹnì kankan wa bẹ́ẹ̀. Ìyẹn jẹ́ ìgbésẹ̀ àkọ́kọ́ nípa pé báwo la ti fẹ́ pàdé ọdún tuntun gbà, kí ló yẹ ká fi pàdé ẹ̀. Ìgbésẹ̀ ẹlẹ́kejì níbi pé báwo ni a ṣe fẹ́ pàdé ọdún tuntun gbà, tàbí sí ọdún oṣù Muharram, báwo la ti fẹ́ pàdé ẹ̀ gbà. Ọmọ ìyá mi ní Islam, gbìyànjú kó jókòó. Tá a bá ṣiṣẹ́ fún ọdún kan, ọdún méjì, a máa ń ṣe bí náà ni. Jókòó kó rò láti Muharram, Safar, Rabi'ul Awwal, Rabi'ul Thani, fi dórí Dhul-Hijjah tí ń lọ sí ìparí, ó kù ọjọ́ mẹ́ta báyìí àbíjọ́ méjì tí ó fi parí. Kí ni ohun tó gbé ṣe láàrin ọdún náà síra? Kì í ṣe nǹkan àwàdà o. Bó ṣe ń wò mí báyìí, àwàdà kọ́ o, má fi ṣeré o, nítorí pé òun súnmọ́ Ọlọ́run ọba, ikú súnmọ́ ẹ̀, ikú wà pẹ̀lú ẹ̀ tí ń ṣọ́ ẹ̀. Sábà bí ikú tó fi bọ́ sálùkìyàmà, ó ti wà mẹ́, ó ti wà mẹ́. Èyí tí ó jẹ́ fún wọn fẹ́mi mi pẹ̀lú ẹ̀, àmọ́ bóyá pàlú ikú òun ni ó wà, bí bẹ́ẹ̀ kọ́ tútù yẹ ní òun tàn ó sì di gbíṣí, ẹni tí ó gbèdìde ò sí mọ́. Ó yẹ kí o ronú láàrin yẹn pé kí ni ohun tí o gbé ṣe láti ìbẹ̀rẹ̀ ọdún tọ̀hún fi di ìparí náà nísìn. Kọ́kọ́ bẹ̀rẹ̀ náà lórí pé ǹjẹ́ o mọ̀ ń pọ́lọ́hún ló dá ẹ náà. Kọ́kọ́ bẹ̀rẹ̀ mbẹ̀ ń gbé ǹjẹ́ o mọ̀ ń pọ́lọ́hún ló dá ẹ, ìyẹn jẹ́ àkọ́kọ́. Tó bá wà mọ̀ ń pọ́lọ́hún ọba ló dá ẹ, ǹjẹ́ o ronú wo ńjọ́ kan pé kí ni ìdí dandan tọ́lọ́hún fi dẹ́ ẹ pé kó wáyé náà? Bí lágbájá wáyé, kí ló wá ṣe láyé? Tó bá wà mà tó rò bẹ́ẹ̀ pé kí ni mo wá ṣe láyé, tó bí rẹ léèrè bẹ́ẹ̀, wá bí rẹ léèrè nísìnyí pé ǹjẹ́ mo wá ṣe láyé náà, ǹjẹ́ mo ṣe bó ti tọ́ àti bó ti yẹ? Tó bá wá ṣe bó ti tọ́ àti bó ti yẹ, ǹjẹ́ o fi fẹ́ni tó yẹ ká fi fún lódodo, tí a mọ̀ sí Allahu subhanahu wa ta'ala, bá tó yẹ ká sí lódodo ló ṣe bẹ́ẹ̀. Ọ̀pọ̀ èèyàn ò mọ̀, kò mọ̀, kò tẹ̀rọ nílò bẹ́ẹ̀ ń gbé Ọlọ́run ló dáhùn.
Dépò tí pípàtàkì Ọlọ́run náà fi wà ní ẹ̀mí ẹ̀, dépò tóun náà fi wò ń pé rí fọ́ọ̀mù lòún wà. Fatabarakallahu ahsanul khaliqin, tí ó fi gbé títóbi fọba tó dá pé Ọlọ́run mọ̀ dá mi dáadáa, mọ̀ dá mi rè. Ọlọ́run bá wo rẹ̀ dílé ó ní Ọlọ́run dá mi dáadáa o, wọ́n á ya arọ báyìí, ìkẹ́mọ̀ ní fún ẹ̀. Ọlọ́run dá mi dáadáa o, mo á ya fọ́jú báyìí, ìkẹ́mọ̀ ní fún ẹ̀. Ọlọ́run dá mi dáadáa o, mo á yẹ ẹni tí ó gbọ́ràn dáadáa báyìí, ìkẹ́mọ̀ ní fún ẹ̀. Ìkẹ́ni fẹ́ni tó bá ní àròjinlẹ̀ dáadáa, tó bá rò àwọn nǹkan kan nínú tó ti ṣẹlẹ̀ sínú ìgbésí ayé, tó bá yẹ pé òun bá ní etí níṣẹ́, ihun tó ti bàjẹ́ òun nílọ yìí báyìí. Nígbà tó wá gbé kan sí tán sọ sí ní pé lábájá ni omi nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ lásìkò báyìí, ìbànújẹ́ tó gbẹ ẹjọ́ náà wọ́n náà nìkan ló máa wò. Tọ́lọ́run fi aníké tí ẹ̀kọ́ má ṣiṣẹ́ dáadáa, ìkẹ́kọ̀ọ́ Ọlọ́run ṣe tó bá lọ gbọ́ àwọn kankan sẹ́, ìgbésí ayé ò ti dàrú jù báyìí lọ. Ìwọ tó yarọ, tọ́lọ́run ní kó yarọ, gbèsè bá ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ló mọ ohun tó ti ṣẹlẹ̀ ìgbésí ayé ẹ̀ ní ohun tápẹ́ ò lè ká. Ǹjẹ́ ẹ̀dá wọn ní láti kọ́kọ́ ronú pé Ọlọ́run ló mọ̀ dá mi, ó sì dá mi bí mo ṣe wà yìí náà kan, òun gangan lè rí ọwọ́ tó yẹ kọ́lọ́run dá mi sí tí fi wọ́n láàfíà nù gbèsè ayé mi. Ẹ̀dá gbọ́dọ̀ ní nǹkan bẹ́ẹ̀, a gbọ́dọ̀ níbẹ̀, àrá níbẹ̀ kò dáa. Ọba wa níbẹ̀ bò ṣe ẹ tó dẹ́ bẹ́ẹ̀, tó dẹ́ ládàá pé onílàákàyè tó fi ń ronú, olójú tó fi ń ríran, ó sì létí tó fi ń gbọ́ràn, gbogbo eríkèéríkèé ara ohun tó yẹ kó lò ó, orí gbóhùn fẹ́ lò ó sì ṣe é lò. Ó yẹ kó ṣe gbogbo agbára kó gbé títóbi fọba tó dẹ̀ pé Ọlọ́run mà ṣe o, títóbi fún rẹ ọba náà. Kò wá wọlé sí pé kí ni wọn lọ́wọ́ tọ̀tà yẹ fi dá mi kan lára tó fi dá mi sí àwòrán báyìí, kí ni kan náà? Min ajli al-ibada, nítorí ìjọsìn nítorí kí ni ìjọsìn lọ́n fi dẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam gẹ́gẹ́ yàtọ̀ jọmọ́ ń kàtẹ́lẹ̀ ní náà ni. Ọmọ àyà náà mo ti ń ka tipẹ́ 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 kọ́. Ǹjẹ́ mo ti ń ka lẹ́ni tí ń ronú wò sí pé àyà náà nǹkan báyìí ni ń sọ òun nìkan tó kàn. Ọlọ́run ní wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ọlọ́run ní èmi Ọlọ́run, àwọn àlìjẹ̀nú tẹ̀ ń wò yẹn tó jẹ́ àwọn abara kan tí ó pamọ́ sí ìríran ọmọ èèyàn, Ọlọ́run ní mi mo dá wọn. Àwọn ọmọ èèyàn gan lára bá ṣe ń gbogbo ara yìí, Ọlọ́run ní òun lòún dá wa. Àmọ́ dídá tóun dá lè jànú, tóun sì dá ọmọ èèyàn, òun ò dá wọn lásán o, nítorí nǹkan kan ni o. Káwá kẹ́tí gbọ́ nǹkan náà nísìnyí, illa liya'budun, òun dá wọn kán lè bá a fi wá sí òun Ọlọ́run ọba láyé. Ṣé Ọlọ́run ní ká wá sí òun náà láyé fífìyà jẹ wá ni, àbí ó ní ká wá sí òun lẹ́nu tí ó fi pèsè nǹkan kan kalẹ̀ fún wa tí ó máa jẹ́ ẹ̀san ìjọsìn náà? Ẹni gbogbo wàrà fún wa náà lá, gbogbo làwọn fi wà ní òkè kálíbà fi wá sí lọ́wọ́n ọba ni. Ǹjẹ́ látòní lọ mọ̀ bẹ́ẹ̀ ń pé nítorí kí ni Ọlọ́run fi dá mi? Ǹjẹ́ Ọlọ́run bá mi ń kọ́ ọ dá mi látàrí pé kí n lè bá a fi wá sí i, nítorí Ọlọ́run fi dá ènìyàn o. Ìbéèrè, ìjọsìn náà ǹjẹ́ bó ti yẹ kó mu wá ló mu wá ẹ̀? Èsì náà ò lè ṣe fún bí ìbáyé ṣe ẹni tó ṣe ká ní pé kí ni Ọlọ́run wádìí dáadáa pé báwo la ṣe ń sin lọ́wọ́n ọba ní Al-Qur'an. Ó wádìí dáadáa pé báwo la ṣe ń sin lọ́wọ́n ọba ní súnà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ṣẹlẹ̀ tó mú nǹkan méjì yẹn dání sẹ́, àti ṣe ìjọsìn sìn yóò ṣòro fún fọba tó dáa, yóò lè fún gan pé gbogbo ohun tó bá ṣe láyé ẹ̀ pátá, àyàfi kò rí Al-Qur'an náà pé kò rí súnà tí Ànábì wa Muhammad sallam. Ngbé tí o bá rí kankan méjì yẹn sẹ́, kò sí ohun tó jẹ́ ìjọsìn. Ó fẹ́ jẹun, ó fẹ́ gbàwẹ̀, ó fẹ́ gbọ̀nsẹ̀, ó fẹ́ tọ̀, ó fẹ́ sùn, ó fẹ́ fẹ́yàwó, ó fẹ́ bẹ́yàwó ẹ̀ ṣàṣepọ̀, gbogbo ẹ̀ pátápátá kò sí kan nínú ẹ̀ tí ì ṣe ìjọsìn. Àwa la gbé sínú ọgbọ́n eré wa lónìí lẹ́ni pé kí mo fẹ́ gbádùn, mo fẹ́ gbádùn, mo fẹ́ gbádùn, gbogbo ẹ̀ fi di iṣẹ́ àṣedànù, ládàá kan sì lè rí ẹ̀ mọ́.
Ihun tó fà á nìyẹn táwọn iṣẹ́ wa tá a ṣe sẹ́ kò fi léso rè. Èyí tí ń jọ ń pó léso rè sẹ́, èso náà ò ṣe jẹ. Jẹ́ láti mọ̀ lámọ̀dájú pé ìjọsìn wa, sísìn fọ́ba tó dá wa, tí ó fi jẹ́ ìsìn sísìn àtẹ́wọ́gbà, tí ó fi jẹ́ ohun tọ́lọ́run yọ́nú sí, àyàfi ká padà sínú Al-Qur'an àti inú sunnati Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló fi ní àlàáfíà lọ́dọ̀ Ọlọ́run ọba. Tẹ̀yìn náà máa jẹ́ àmì pé agbọ́ràn fọ́ba náà, àmì pé àmọ́ ń pọ̀ba náà ló dá wa nítorí ìjọsìn, àmì náà nìyẹn. Torí pé àdédé dá ìjọsìn mọ̀ fúnra wa bí ìbá ìṣe ń pọ́ Ọlọ́run ọba ló ní ìjọsìn ní ẹgbẹ́fẹ́mi Ọlọ́run ọba nìkan ṣoṣo. Kọ́lọ́run ọba àlekè ọlá kọ́kọ́ wa máa ṣe, kó sì dúró tì wá, kó ràn wá lọ́wọ́. Aláìgbọ́ràn ni wá, kọ́lọ́run máa wá ìgbọ́ràn wa kó fi bá wa wí. Ǹjẹ́ ọmọ ìyá mi ní Islam tó ń wò mí ní wákàtí ọ̀wọ̀ yìí, wá lọ yẹ ìjọsìn yẹn wò nísìn láti Muharram tọ̀hún fi dìsìn, ń pé báwo ló ṣe wà nínú ẹ̀, báwo ló ṣe mọ Ọlọ́run bá gbà. Kọ́kọ́ lọ wá díẹ̀ náà, ń gbé ìjọ mọ Ọlọ́run bá náà láàrin gbogbo ọjọ́ tó lò fi wá dìsìn, lọ wá díẹ̀. Báwo ló ṣe ń jẹ́ ẹrú fọba náà gbà láti ìbẹ̀rẹ̀ fi dìsìn, lọ wá díẹ̀. Ǹjẹ́ bó ti yẹ kó lọ bẹ́ẹ̀ náà ló lọ? Jókòó kó gbé bíkì. Bákan náà, báwo ni ẹ̀mí ẹ ṣe mọ́ sí ọba náà tó fọ gbogbo ẹ̀mí ẹ mọ́ fọba náà, kó mi gbogbo àwọn rándanrandan tí gbogbo ayé ń ṣe níbi àwọn ẹbọ oríṣiríṣi tójú gan ò lè gbá dépò tọkàn fi gbà wọlé, tó já sí pé gbogbo orílẹ̀ ayé pátá ó kún fún ẹbọ ìwọ̀ òbòrìṣà. Èwo bá ló bá wọn nípìn nínú ẹ̀ o, ẹ̀ kò wò. Báwo ló ṣe gba ànábì Muhammad gbọ́ sí sallallahu alayhi wa sallam, gbogbo ìṣẹ̀mí ayé ẹ̀ ṣe sí ẹ̀ gbogbo kò rò mọ kọ́lẹ̀ mo ṣe ń sọ̀rọ̀ yìí o, kọ́lẹ̀ bá a fi mọ báwo ló ṣe fẹ́ mú ọdún tí ń bọ̀ ó ṣe fẹ́ mú gbà. Àwẹ̀ Ramadan tó gbà wá lọ nísìnyí, jójó kò ṣírò ẹ̀ pé báwo ló ṣe ṣe gbà ẹ̀ kò rò ọba rò nǹkan mi dìde. Ọlọ́run ọba ló fún ẹ lówó, ọmọ ìyá mi ní Islam, kì í ṣe agbára ẹ wàláhì, kì í ṣe mímọ̀ ṣe rẹ wàláhì, mo fọ́ náà bá búra fún ẹ. Ń gbé gbà tí mo ká báyìí ló fi dún báyìí tí ọpọlọ wà o. Iṣẹ́ ọmọ ló gbọ́mọdé pò ìwọ wọ́n tó sọ bẹ́ẹ̀ mọ́ o. Gbàtọ́ Ọlọ́run wá gbé owó náà fún ẹ, báwo ló ṣe yọ ẹ̀tọ́ àwọn èèyàn tọ́lọ́run ní kò yọ, báwo ló ṣe yọ gbà? Ṣé o yọ ní ti ìfẹ́ inú rẹ ni mo ṣe fẹ́, àbí o yọ ní ti ìfẹ́ inú ọba tó dá ẹ pé báyìí ló wù mí bí o ṣe? Ọba ti ṣe àlékún máa wọ̀ gbére kòkọ́. Tó bá rí pé gbèsè ń bẹ nú ẹ̀, torí gbèsè ni, pé gbèsè ń bẹ nú ẹ̀, bàtọ́ Ọlọ́run ní kó yọ zaka, ohun tó yẹ kó yọ ń zaka 20 millions, ọwọ́ àfìfẹ́ inú ẹ̀ fi yọ, ọlọ́yọ 19 millions, mílíọ̀nù kan tó kù ẹ̀gbin nínú owó ẹ̀, àbí kó yọ kúnú ẹ̀ padà lọ́lọ́gbẹ́ fáwọn tó yẹ kó tó bá sí rí ẹ̀, tí ò bá síbẹ̀ tọ́lọ́run bá dé, wàláhì ẹni tó gbẹ́lẹ̀ òsì. Ìṣirò àwọn iṣẹ́ tó ṣiṣẹ́ tó ti bọ́ sẹ́yìn tẹ́lẹ̀ nǹkan fẹ́ ṣírò náà, kó tó máa ro ọdún tí ń bọ̀ báwo ló fẹ́ ṣe sí. Àwọn gbogbo orílẹ̀ ayé pátá ó kún fún iṣẹ́ àbòsí ṣíṣe, gbọ̀nà bá fẹ́ wá owó. Àwọn tó wà kùnà tó mọ́gan lára àti ná ìṣòro ní fún wọn. Wọ́n nífẹ̀ẹ́ owó lọ́wọ́ bá lọ, wọ́n nífẹ̀ẹ́ owó ju Ọlọ́run bá lọ, wọ́n nífẹ̀ẹ́ owó ju Ọlọ́run bá lọ. Wọ́n wá nífẹ̀ẹ́ sí ìmọ̀ tẹ̀lé ṣù lẹ́yìn ju ìmọ̀ tẹ̀lé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam lẹ́yìn lọ. Wọ́n jọmọ lẹ́yìn ṣaitan, wọ́n yí àkọlé yí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam lọ́nà wo? Ẹ wo iná àpáta náà lónìí, iná ẹ̀sìn, iná ìyà.
Tá a ná lé ní fi bẹ̀rẹ̀ lé oúnjẹ tá à ń jẹ ìná àpapọ̀ nù. Oúnjẹ tó lè jẹ bùṣe oníkàbù fún un, ẹran tó lè jẹ tán oníkàbù fún un, ẹja tó lè jẹ tán oníkàbù fún un, wọ́n á bù fún ẹ tán ó ṣàjẹ ṣàjẹ nìkan lọ dáná sínú gbó táyà nǹkan sì nídìí ẹ̀. Ọlọ́run iná pa ni bàbá rí inú ẹ̀ kò sówó kò sówó, á wà dúró síwájú eléré á máa náwó. Mọ́sálásí sì ń ṣọ̀fọ̀ lékéwó wọn ní problem. Àfáà ti kọ́ àwọn ọmọ ní nǹkan gbàtán kí nǹkan kan ò sí, wọ́n fa àwọn ọmọ lékéwó lẹ̀, wọ́n bá tí wọ́n jáde lọ́ṣọ̀wò. Àwùjọ náà máa ń ṣàárẹ̀ papọ̀ síbẹ̀. Àwọn amúwó tó yẹ ká fi ran àwọn eléyẹn lọ́wọ́, fi ran ẹ̀sìn Ọlọ́run ọba lọ́wọ́ kọ́ alọ́nà fún eléyìí lágbo. Kìtò aṣọ kékeré 10 000, 10 000, 100 000, 100 000, 1 million, 1 million, bọ́ọ̀lù bọ́ọ̀lù à ń gbé kalẹ̀ báyìí. Ọlọ́run sì wò wá hàn. Àwọn iṣẹ́ tó ṣe láàrin ọdún náà nìyẹn. Ọmọ ìyá mi ronú kúkú padà. Màá ń pé bí ṣe ń lọ yìí náà sẹ́, ọjọ́ ayé ẹ̀ dínkù. Ọlọ́run ló mọ àsìkò tó kù fún tó fi kó láyé náà. Bí a mọ̀ ti ń sọ̀rọ̀ yìí báyìí, àsìkò tó kù tó fi kó láyé kò kú 10 jours lọ o, kò kú 5 jours lọ o, kò ju ọjọ́ kan lọ. Àmọ́ ọmọ kókò nìyẹn. Ètò bá ronú pìwàdà mo ṣe ń sọ̀rọ̀ yìí. Mẹ́yẹ̀ kó pẹ́ mọ́, kó sunkún sáájú Ọlọ́run bá gan pé èèyàn kéèyàn ní èèyàn burúkú ni ẹ́. Jẹ́ kí Ọlọ́run mọ̀ pé ó mọ̀ pé èèyàn burúkú ni ẹ́, òun lọ́ba tí mọ̀ forí jìyàn. Jẹ́ kí Ọlọ́run mọ̀. Ibi iná pa tánà kákiri. Kì wá ṣẹ̀mẹ̀ kan ló ṣe láàrin ọdún, èmejì kọ́, ẹ̀mẹ́ta kọ́, ẹ̀mẹ́rin kọ́, tó já sí pé àwọn tálíkà tí wọ́n rí nǹkan kan wọ́n kí gbégbé yé tèmi bàjẹ́ lára àwọn tó ń ṣe. Táwọn ènìyàn máa fi ọkàn fi ṣépè fún ẹ pé àá àwọn eléré bú báyìí pọ̀ ń gbòòrò. Táwọn bùkátà gbé kátà rẹ ní tó mọ fún wa ní 10 000 francs par mois tá fi jẹun kálíbà fi rọ́gbà nù ṣòro gbèsè ayé wa wọ́n rí àbí tó kò sí. Òmùlé òòṣà ọkọ̀ kalẹ̀ mùsùlùmí sì nìyẹn. Láàrin oṣù 6 ilé òòṣà ti dúró gbọ́n tó jẹ́ ilé gidi. Jẹ́mọ́ ẹ ká ronú fún tó ti ṣáájú tẹ́lẹ̀ rí. Kálíbà mọ bá ti fẹ́ ṣe tó kún wájú gbà. Ọlọ́run kó dúró tẹni kọ̀ọ̀kan wa. Àdúrà wa kó gbà o, kọ́lọ́ má ṣe wà léèyàn lásán. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Jama, mo ń bọ̀ jíde, kọ́lọ́ má ṣe wà náà.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Alhamdulillahi rabbil alamin. Wa sallallahu wa sallam wa barik ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in, amma ba'd. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, ẹni ọlá, ẹni ìkẹ́, ẹni tí Ọlọ́run bá tí ó ṣe àpọ́nlé fún, tọ́lọ́run sì nífẹ̀ẹ́ sí. Lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ fún Ọlọ́run. A dúpẹ́ fún gan lórí pé dìsín yìí sẹ́ kò tí ì rí wa lẹ́ni tó yẹ kó ń fọwọ́ yàbá. Ọlọ́run a dúpẹ́ fún ẹ. Títí dìsín kò tí ì rí wa lẹ́ni pé lágbájá máa bọ̀ wá ṣírò iṣẹ́. Ọlọ́run a dúpẹ́ fún ẹ. Ọpẹ́ wa tí a wá bí yìí, kọ́lọ́run kó gbà sí ayọ̀ pẹ́ kó fi ṣe àdìpèlé oore fẹ́ni kọ̀ọ̀kan wa. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yọ́ màyá mi lẹ́ẹ̀kan sí, èmi náà tí mo ń bá yín sọ̀rọ̀ tó padà wá lórí kí ni ń tá a ti ṣe sẹ́yìn tẹ́lẹ̀ rí tí ó jẹ́ ká máa bá ti fẹ́ pàdé ọdún tí a fẹ́ pàdé yìí àtàwọn kí ló yẹ ká ṣe nínú ẹ̀. Eré ẹ̀ ní àwa fúnra wa. Mo ní kó ronú nípa ọdún tó ti wá lọ, àwọn ìná àpà wo ló ná ń bẹ̀, ìná àpà èwo ló ná láàrin ọdún náà. Ó yẹ kó ro síra wọn. Wọn nìkan mọ́tò mẹ́jọ nulẹ̀ kí lẹ́ẹ̀ fi ṣe.
Tó bùkátà ẹ̀ kàn pò ẹ̀ wọ́n ti ń pè ìfẹ́nukùn kọ̀ọ̀kan máa ṣe ẹ̀ pòun ni kí lẹ́ẹ̀ fi ṣe. Wọ́n ti ń pa àwọn ẹ̀kan bùkátà ẹ̀. Wọ́n nìkan kọ́lé 15 mẹ́jọ, ó lè sún náà kankan. Rántí àwọn tó bùkátà ilé. Kọ́lá gbogbo ilé tá à ń kọ́ kalẹ̀ láyé, ilé ńláńlá, òun ya iye ọjọ́ tó sí wọ́n gájágájá. Ọmọ ìyá mi, wàláhì, ó lè gbé lọ ibi tó bá lágbára sí. Sórí bó ṣe ń yá ẹ̀rù tiẹ̀ ṣe tó ń yá yẹ tó ń ṣàpọ́nlé ẹ̀ tó ń kó gbogbo nǹkan sí nǹkan kan. Níjọ́ tó bá kú, àwọn mẹ́rin kò wúlò fún wọn mọ́. Àwọn náà tún lọ wá ìtọ́jú pé bàbá wa kọ́lé yìí ní lásán kan ló kọ́. Ọ̀yà jọ́lé kọ́, kó ní mọ́ nínú àpà. Ìhun tó bá bùkátà ni kò ṣe sínú ilé, torí pé ó wúlò fún ẹ, pé ó fi ṣẹ̀mí ayé ẹ̀, òun ni kò sínú ilé. Èyí tí wàá jẹ́ èyí tí ó máa ṣẹ́kù fún wa gbére, àwa sọ̀rọ̀ di ọ̀tá, a máa yín owó náà síbẹ̀, a máa yín chẹ́ńgì náà síbẹ̀. Bí kí ọkọ̀ mọ́sálásí nísìnyí, ilé Ọlọ́run bá ní títí àlùkìyà ọmọ fìdí lókun gbàgbá ti ń kírun nínú ẹ̀ ládé ọmọ abẹ́ lálùkìyà wọn. Ilé kéwù iṣẹ́ ohun tó yẹ kíyàn fi ṣeré nínú gbèsè ayé yẹn, ọba tí kọ̀ lọ́kọ̀ ọmọ ìyá mi ní Islam. Àwọn amalẹ̀kéwù yìí ṣe àwọn tó yẹ kán rárá láre, tó bá jẹ́ kó bá ti náwó rẹ̀ máa náwó rẹ̀ sí wọn, àwọn àfáàbẹ̀ máa náwó rẹ̀ sí wọn, jẹ́ ká rí fọkànbalẹ̀ fi kọ́ àwọn ọmọ yín kẹ́sìn kójú kò láwọn ọmọ yín dáadáa. Àwọn ọdún tó ti wá lọ tó ń pẹ́ àárín kankan ṣe níbẹ̀ ẹsẹ̀ ẹ ká ronú wò mẹ́. Bó ti yẹ ká wà nìyẹn níbi òun náà. Zaka wọ́n jẹ́ kó lè lójú ẹ̀ mọ́, lójú ẹ̀ mọ́ kọ́lọ́n kó tọ́ ní kankan ṣe. Ǹjọ́ ló ti wá lọ, báwo ló ṣe sí ní kòtò yẹn ní ìkíyà ẹ̀, báwo ló ṣe sí? Ẹ ká ronú wò níbi eléyìí. Ṣé ọmọ pọ́nlọ́hún pẹ́ láṣẹ pé kí ọlọ́ṣẹ́ hajj pẹ̀lú àwọn májẹ̀mú ẹ̀ àtàwọn ọ̀ranyàn rẹ̀ àtàwọn orígun rẹ̀ àtàwọn sunna ẹ̀. Ǹjọ́ ti lọ ṣe bí? Ládùn gbogbo owó tó wà lọ́dọ̀ ẹ̀, oní kò tí ya, kò tí ya, kò tí ya. Ìwọ tó wá lọ ṣe náà, kàlítí owó ló gbé lọ o, kàlítí owó wo ló gbé lọ, oríṣi owó wo ló gbé lọ? Ronú dáadáa o. Gbogbo ohun táwọn yìí ìjọsìn ni o, ìhun tó lẹ́san ni o. Tó bá já sí pé owó ẹ̀gbin ló bá gbé lọ, kárẹ́ pẹ́ni tọ́lọ́wọ̀n gba hajj yẹn o, kó má ṣe palẹ̀ mọ́ owó tó mọ́ láti lọ ṣe. Tó ẹ̀ bá wá mọ́ ìṣe hajj náà, báwo ló ṣe gbà? Ǹjẹ́ bọ́lọ́hun ṣe é fẹ́ pé ká ṣe ló ṣe, àbí ó ṣe lórí ìlànà ti ṣe tọ́ọ̀nù? Káwọ́ bẹ̀rẹ̀ dáadáa ọjà mọ́. Kọ́lọ́hun kó dúró tẹnu kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ ọmọ kọ́lọ́hun bá ó ṣe ìrun kíkí lọ́rọ̀ yẹn fún ẹ? Ìrun náà fún ọgbà ọdún náà tó ti wà lọ. Báwo ló kírun náà wà? Ǹjẹ́ ó ń kírun náà nà? Ìyá abójúbóra, abú ẹsẹ̀, láti gbójú ó padà jóná kẹ́yìn tó fi kó láyé. Wọ́n á ní ìpara náà, ó gbára mi ni, ó gbẹ́sẹ̀. Vaseline sí tó lè pa. Àbáwọn kan sẹ́msẹ́m tí ó jẹ́ kára dán pòun, tí ò ní yí kulẹ̀ ara padà. Débi pé táwọn máa rí iṣan ara ẹ̀ ń pé ń dúdú. Ṣètọ́nù, ó ń ṣiṣẹ́ o, ń ṣiṣẹ́ gidi. Yóò ṣètọ́nù máa wá sọ pé ara tọ́lọ́run dá fún ara náà kò wà mí, kò wà, kò dáa tó, fi nǹkan báyìí fi kún. Wọ́n á fowó iyebíye fi lọ́ọ́ ra àwọn para bẹ́ẹ̀ fún wọn para. Fi kọ́lọ́n kó ṣàánú, fi kọ́lọ́n kó dúró tiwa. Ǹjẹ́ ọmọ ìyá mi ní Islam, ìrun náà ǹjẹ́ ó máa ń kí lásìkò? Ǹjẹ́ bọ́lọ́run ṣe ní ká kírun bẹ́ẹ̀ ló kírun? Ǹjẹ́ o kọ́ ìrun kíkí? Sí ma. Akọ́ṣẹ́mọṣẹ́ pọ̀ o, irun wọn sì ṣọ̀wọ́n. Àmọ́ akọ́run màrún kí Ayé náà wọ́n ní kí n kí mo fẹ́ kí bó ṣe wù mí, òun ló pọ̀ láyé. Àmọ́ akọ́run kíkí márùn kí kò pọ̀ láyé, nítorí pé agbọ́lá fáwọn nǹkan kan ju àwọn nǹkan yìí báyìí lọ, kò jẹ́ ká lè námójútó níbi pé ẹ wá o, báwo gangan mo ṣe ń kírun yìí báyìí, báwo mo ṣe ń kírun náà tí wọ́n ti ní kíkí mu kí. Ọmọ ìyá mi Islam òru láàrin ọdún náà, báwo ló ṣe kírun náà gbà tí tọ́dún náà fi parí báyìí nísìnyí, yóò wà nínú àwọn tó lọ́n gbà wọn. Ó dáadáa. Ẹ rí i pé mọ́sálásí ìṣọ̀fọ̀, mọ́sálásí láyìlá ní alásàr, Maghrib wal Isha àtàsùbà onítúfẹ́ jàmọ́ mọ́ wá mọ́sálásí. Káwá sọ nísìnyí pé eléré kan fẹ́ ṣeré ń bì kan, ọmọ wa wò ó pé ah, níbo làwọn eléyìí gbé wá pẹ̀lú ìmúra wèrè, ìmúra jágbajàgba, bí wọ́n fẹ́ ṣìyàwó ń bì kan, wọ́n ṣọ́ àgbo yẹn dáadáa, tọ́lọ́hún sì bí wọ́n ní nǹkan kan pé mú kínní báyìí wá ń ṣe nǹkan báyìí fún yín. Wọ́n tó ètè, wọ́n tó mú, wọ́n tó jú, yóò wá gbé ìjábọ̀ egbére, yóò gbèsè rí ẹ̀ ní ìjábọ̀ tí wọ́n gbọ́dọ̀ pè ní hijab, yóò gbèsè rí ẹ̀ lóde. Kí tiẹ̀ tẹ̀ gbé sàn ẹni tó wà ní kan rárá lọ, ó ṣe òun lẹ̀ bẹ́ẹ̀ fáwọn ṣètọ́n gbé káàfá kan máa kó yẹn kan ní aláyàjẹ pé mo wáyé, mo wá ṣayé mi ní rọrùn, kí n ṣẹ̀mí mi sẹ́m, kí n máa lọ mi sẹ́m, ẹ má kí sẹ́m wá ti dọ́rùn á pàdé. Àfọ́ òní kankan gbà níbi kí n máa wọ hijab, kò ní kankan gbà níbi kí n máa ṣe kí ni máa kírun lásìkò. Wàláhì ìfẹ́ ó nífẹ̀ẹ́ sí ẹni ìbá ń kára mẹ́ tí ń lé mẹ́ sábà ń pé òun rí nǹkan kà tí ń tọ́ka sí pé kìyàmù kò ṣe farada ni, kò ní nǹkan tó wà bẹ́ẹ̀. Ayé o, èyí tó máa jẹ́ sọ fún pé kí ni òjíṣẹ́ Ọlọ́run ọba lára rẹ̀ ó bù ṣe, Ọlọ́run sì ṣọba aláàbòsí. Àwọn tẹ̀lé àwọn pògrámù yẹn káníjọba ayé fún àwọn pògrámù nísìnyí á tẹ̀lé pọ́npọ́npọ́n kankan ò ní yẹ. Ọba àlekè ọlá dá gbogbo ayé tó ní wàá rí gbogbo nǹkan pátápátá, wàá ní kò kírun fóun, kò fi àgbà nǹkan báyìí wá ṣòro fún ẹ láti ṣe. Sòǹgbà tó mà wá nà pé ara náà ti gbélé dáadáa, ẹ tí kú bá ti dé yóò gbélé dáadáa, àti ìṣirò bá tó dé ló gbélé dáadáa. Ǹjẹ́ ìranú pọ̀, ó pọ̀ láwùjọ náà. Ní mọ́sálásí kọ́ agbára tó jẹ́ mẹ́ta mẹ́rin láyìlá lálásárì Maghrib àti Ìṣá. Ilé Ọlọ́run bá ní má lè ṣe tọ́ọ̀nù òun kún, buvette ń kún dáadáa, àwọn ilé atẹ́wó wọ́n kún, etí òkun ń kún, bìrìṣì bá fẹ́ ṣe ìyàwó, ìyàwó tọ́lọ́run bá Ọlọ́run bá ò nífẹ̀ẹ́ sí níbi kábọ̀ náà náà pa gbogbo ẹ̀ náà ń kún ń kún. Wàláhì yẹ ká bẹ̀rù Ọlọ́run, ká rántí àtúbọ̀tán o, ká sì rántí ọjọ́ kú pé tí kú bá dé ó tán o, ìyà Ọlọ́run bá dé àbí kẹ́ ẹ̀ dé ni. Ẹni tó gbà nílẹ̀ níbi ìyà Ọlọ́run bá kò sí, ẹni tó wàá sọ mí ìkẹ́ Ọlọ́run kò mọ́tò sáwọn ẹnìkan, wàláhì kò sí. Mo yá mi ronú wò kò mọ tó kàn. Ǹjẹ́ o mọ̀ pé Ọlọ́run bá ó pẹ́ láṣẹ pé àwọn òbí ẹ̀ méjèèjì kò ṣe dáadáa sí wọn, wọ́n wà láyé wà bí wọ́n sì láyé. Ààrẹ ọdún náà báwo ló ṣe gbà? Èmi ò ní kọ́ lọ pé àwọn àfáà kan ájú kalẹ̀ pọ́n pé Kùránì sọ̀rọ̀ òun kọ́ mọ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ìgbé ǹjẹ́ o máa ń pí ẹ̀tọ́ kan bẹ lọ́rùn ẹ̀ tó fẹ́ fáwọn òbí ẹ̀ bí àdúrà ṣiṣẹ́ ní gbogbo ìgbà lóòrèkóòrè. Bí rabbi irhamhuma kama rabbayani saghira. Ǹjẹ́ o máa ń pọ́ lọ́hùn bẹ láṣẹ mẹ́rin kò ṣe fáwọn òbí ẹ̀ méjì? Gbogbo ilé ìbáyìí kọ́ filẹ̀ pátápátá, ọkàn lọ́wọ́ rẹ́ tó jìjì kan ni. Bí bẹ́ẹ̀ kọ́, ọkùnrin tó gbé rìn jágbajàgba káàkiri lọ́pàdé àwọn ológun kan. Wọ́n á ní ohun táwọn ń rí tọ́rọ ẹ fi dàrú ni pé o ò ṣe sàrà fáwọn òbí ẹ. Àmọ́ tó bá ṣe o, àwọn ẹran tó fẹ́ pa ń bẹ̀, ẹ̀mí ta ẹran tá a sàmì sí ni. Wọ́n tó ló ń jẹ ẹran káàkiri, yá mọ́ tó ń jẹ o, ẹran tá a sàmì sí ni. Irú àmì wo náà sàsí lára ọmọ ìyá mi? Lára àwọn iṣẹ́ tó ṣe láàrọ̀ ọdún náà nìyẹn.
Ọlọ́run kó ló tẹnu kọ̀ọ̀kan wọn jọ̀mọ́. Ayé ń tán o. Ǹjẹ́ àwọn òbí wa ń kọ́ ẹni tó yẹ ká rántí níbi àwọn olórí orí ọ̀tún ọ̀tún? Báwo ló ṣe gbà pẹ̀lú ìyàwó ẹ̀ láti tóbi dání fi dìsìn? Etí mélòó ló fún? Ẹ̀ṣẹ́ mélòó ló gbé fún lójú? Ìpa mélòó ló fún? Orí aláya ẹ̀ mélòó ló bú? Kò ní dáa fún ẹ mélòó ló sọ fún ìyàwó ẹ̀? Ó wà màláàdì ní. Ìyàwó ìgbọràn tiẹ̀ náà sọ́kọ ẹ bọ́ọ̀lù ṣe ṣe gbà láàrin ọdún náà. Yóò tẹríba fún un, yóò máa ń pé aládìẹ ni, yóò máa ń pa aláṣẹ ni lẹ́yìn Ọlọ́run ọba àlekíọ́lá tó ní kí ó wà lábẹ́. Táṣe àṣẹ ọkọ náà sì gbọ́dọ̀ tako ń tọ́ ìjọ tó bá tako pẹ́rẹ́ ó di àṣẹ àkọsílẹ̀. Ọkọ láwọn mọ̀pẹ́ àtàwọn wòlíì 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 ranù wòlíì ṣètọ́ tẹ̀jọ́ kóra yín káàkiri. Ǹjẹ́ òórùn pọ̀ náà ló wà? Òtí mà gbogbo àwọn ìyàwó ilé tí wọ́n ń pe òkú níbi igi síso níbi nǹkan kan tẹ́ ń pe òkú, bẹ́ẹ̀ bá jáwọ́ ẹ bá ọdún yín jẹ́ ni o. Ẹ̀yin Yorùbá náà sì máa ń sọ pé tá a bá pe òkú ní pópópó, tá a bá pe òkú ní pópó, òkú ní máa dáhùn àbí? Alàyè ní dáhùn, ẹni pé nǹkan náà ń yẹ báyìí nísìn. Ẹ kókò dáhùn ni. À ń fọpọlọ ara yín fi ṣeré. Ẹ ṣe ń gbọ́rọ̀ lásán ni. Tahsabunahu hayyinan wa huwa inda Allahi azim. Eré la fi pè Ọlọ́run ni mo mú dání òun ìfilẹ̀. Tẹ́ ń pòkú ẹ pé orúkọ Ọlọ́run ọba tì. Lára àwọn iṣẹ́ tẹ̀sí láàrin ọdún náà nìyẹn o. Láwọn iṣẹ́ tó dá bí Ọlọ́run ọba tó inú Ọlọ́run bàjẹ́ fáwọn iṣẹ́ tẹ̀sí yẹn. Gbogbo ń ta kà sẹ́yìn pátá díẹ̀ nìyẹn. Báwo ni ìṣẹ̀mí ayé bàbá wọ̀pọ̀lọpọ̀ ẹ̀ níbi ìkọ́mọlẹ́sìn, ìkọ́lẹ́kọ̀ọ́ tó yẹ kó ní àmójútó ọ̀fọ̀mọ́lẹ́lé sẹ́ńkàn Gabon, ìyàwó àtàwọn fi wọ́n lẹ́lé sẹ́tàn ní Amẹ́ríkà, òfin wọn lẹ́lé dísàn ní Brussels. Ìtọ́jú ọmọ náà nìyẹn. Ọ̀hán lòun fowó ránṣẹ́, owó ní mọ́tọ́ ọmọ, owó nìkan ẹ máa fi ránṣẹ́. Bí ọba ti dé wà lórí ìta. Àwọn iṣẹ́ tá a ṣe láàdọ̀ ọdún náà ni ọmọ ìyá mi wá jókòó nísìn. Iṣẹ́ náà kí ni òsìtá tó fún ibẹ̀ yẹn lọ́yẹ̀ ṣe wá mo fẹ́ ṣe èyí tí mo wá fẹ́ ṣe gbà. Ọlọ́run sọ fún Ànábì Muhammad sallallahu alaihi wa sallam, ya ayyuhal ladhina amanu taqullaha. Ọlọ́run ní mo pè yín tẹ́ gbà mí gbọ́ ẹ páyè mi Ọlọ́run bá. Ọwọ́ ní wal tanzur nafsun ma qaddamat lighad. Ẹ̀mí kọ̀ọ̀kan kó jókòó kó ronú wò ń pé kí ni ohun tó ń tì síwájú fọ́jọ́ iwájú tòun níjọ́ tóun fẹ́ lọ pàdé Ọlọ́run ọba tóun ka iṣẹ́ náà. Ọjọ́ ọ̀la náà ó sì súnmọ́. Ọlọ́run ní innahum yarawnahu ba'ida wa narahu qariba. Ọjọ́ tẹ̀yìn ń wò yí báyìí, àwọn Ọlọ́run bá rí ní rí pé ó súnmọ́ pẹ́kípẹ́kí, ẹ̀yìn rò ń kó jìnnà ni ń pé ń ṣe 10 ans fi kún láyé, 15 ans fi kún. Ta ló ṣe ìwé ẹ̀ fún ẹ? Mo ṣẹ̀ ní 18 ans ni. Ta ló sọ fún ẹ pé kí ló di 20 ans láyé, 19 ans láyé? Ọlọ́run ní ẹ̀rọ ń tẹ̀síwájú kẹrù ìṣirò ló kàn. Ó bá ṣírò ẹ̀ bó ṣe ṣèyí tó kù òní mà, nítorí pé tó bá ń ṣòwò pòun kan ń ṣòwò pòun ni. Bó bá ń ṣòwò pòun tó ní ṣirò pẹ̀lú ẹ̀ àti ṣubú ẹ̀ kò bọ́lá ń bá ní kọ̀ lọ́ kó àwọn karambà ní sábẹ́, àwọn ti ha ẹ́ wọ́n ti ba tiẹ̀ jẹ́ kó tó fura. Sábà méjì ṣírò òṣì ló fi yá gbé tó dá fún mi yẹn láyé ní pé kí ni ọba ti jí láàárọ̀ free tó ti ṣẹ̀bí tí fi di ìrọ̀lẹ́, jókòó lẹ́ẹ̀kan náà kó o méjì mo ṣe lọ́jọ́ òní. In hasanan fa hasanan, in sayyi'atan fatub ila Allah. Báyọ̀ pé dáadáa náà nìṣẹ́, alhamdulillah dáadáa kò ní fọlọ́wọ́n adé yẹ. Tẹ́ bá burú ni kó sáré padà sẹ́yìn kó tó bá fọwọ́ bá tó dáa yẹ pé áwọ̀ Ọlọ́run mi mà ní o. Mùsùlùmí tó pé lákàyè pé nìyẹn. Lẹ́fìmọ̀ nígbà àwọn olùṣòwò tí rí wọn pé dáadáa sí ẹ tọ́pọ̀ wọn ṣiṣẹ́.
A máa ń ṣe kọ́ǹpù náà ni. Da òní kí la ta, èrè kí la jẹ, pẹ́ẹ́tì kí la ní. Kí ló fa èrè wá, kí ló fa pẹ́ẹ́tì wá? Direct. Ibẹ̀ ẹ ṣe ẹ gbígbẹ́ tó wá fẹ́ jí nǹkan sí nǹkan sẹ́ yóò jí wọ́n sì rí pé àṣírí ẹ̀ tú láàrin náà. Àmọ́ àfilẹ̀ ẹ̀ náà 2 ans. Wọ́n yẹ kó lójúmọ́ kan àwọn ọmọọṣẹ́ wọ́n ha 2 millions kó lábẹ́, 5 millions kó lábẹ́ lójúmọ́ kan. Ọwọ́ sùn gbàgbà gbọ́ àwọn ọmọọṣẹ́ kiri lòun ní wọ́n pàdánù. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ayé yìí tá lò náà pépé báwo lọ̀rọ̀ àríwá àtọ́lọ́run gba gbogbo iṣẹ́ tá a ṣe láyé àfọlọ́ kẹ́rì lálùkìyàmà. Ọjọ́ àlùkìyàmà ló dé nǹkan kan. Kí ni ohun tó wáyé ká ṣe nísìnyí fọdún tí ń bọ̀? Jàmáà, bó tilẹ̀ òkú tó lágbára tó, tub ila Allahi tawbatan nasuha. Gbìyànjú kó tó bá síwájú Ọlọ́run. Iṣẹ́ ẹ̀ dá o, kò dá o, astaghfirullah wa atubu ilayh kó pọ̀ lọ. Àkọ́kọ́ ni nínú dé ká fi pàdé ọdún tí mo wà ní wọn. Àkọ́kọ́ nìyẹn, tawbatun nasuhatun. Gbìyànjú kó túbá síwájú Ọlọ́run bó ti òkú iṣẹ́ kó dáa tó, jẹ́ astaghfirullah wa atubu ilayhi kó pọ̀ ní gbèsè ayé. Ọkọ mọ́sálásí sọ bẹ́ẹ̀, ọkọ lè kéwú sọ bẹ́ẹ̀, ọkọ lé àwọn ọmọ òrukàn sọ bẹ́ẹ̀. Tó bá rí àfáà mi tó fojú àfáà mi gbolẹ̀, ṣe astaghfirullah wa atubu ilayhi. Wọ́n tó wá tọ́jú àfáà dáadáa, mọ́nì rẹ̀ ń pò tọ́jú àfáà dáadáa o, dépò ìmáàmù dáadáa o, má ṣe kí astaghfirullah wa atubu ilayhi. Tọ́lọ́ fi jọ, ó fi jọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì Ọlọ́run ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ tó ti ṣáájú àtèyí tí ń bọ̀ wá ṣẹ̀, Ọlọ́run ní òun ti forí ẹ̀ fi jì í pẹ̀lú bẹ́ẹ̀ náà ní kíni òun máa ṣe astaghfirullah lójúmọ́ ní sab'in ẹ̀lú jẹ́ mi lójúmọ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí wàá ní títí wọ́ nígbà inú ẹ̀gbin la gbé ń rìn, inú ẹ̀mí la gbé ń ṣẹ̀mí, nínú ẹ̀ṣẹ̀ la ti gbé ń yí àkólérí ọ̀kan bó sí ọrí ọ̀kan. Ọwọ́ aṣẹ́ kékeré kan wá jẹ́ lójú, má dán o. Ní gbogbo ìgbà ni kó máa rí pé iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ náà tó nǹkan kan, ò ti ṣe kankan. Máa rí pé iṣẹ́ náà ò dáa, sórí kò dáa náà sẹ́, òun ni ó máa jẹ́ sábà bí ń pé kí n ṣe fikún, kí n tún ṣe fikún, kí n ṣe fikún, kí n tún ṣe fikún. Àwọn tó bá rí rẹ pé kí n nà parfait, mo ṣe normal, yóò máa fà ẹ́ sẹ́yìn níbi olórí iṣẹ́ olórí ṣíṣe. Ìmáa fà sẹ́yìn yẹn kọ́ ládàá lálùkìyàmà ńkọ́, òun náà ṣe kí ni yóò máa fà sẹ́yìn. Ọlọ́run ṣe àwọn aláwọ̀ sí o. Àwọn mi ṣe tó ìṣe dáadáa tí ń jẹ́ kí ọ̀run mọ bẹ́ẹ̀ sẹ́, yẹ kí n tún ṣe fikún, yẹ kí n ṣe orí náà fikún, kí ṣe báyìí báyìí fikún, mo ti ń ṣe fikún yẹn sẹ́ tẹ́rù bẹ́ẹ̀ fún tọ̀hún. Bẹ́ẹ̀ náà lórí yóò fi máa pọ̀ sí i. Bí tó bá wá kú báyìí wà rí pé tí n bá ti mọ̀ ni ṣó mo fi ná nǹkan síbi kíní báyìí sẹ́, mo ti ná 20 000 síbẹ̀, èyí tí mo fi lọ náwó fẹ́ni tó yẹ kí n náwó fún yín báyìí, lágbájá ọmọ lágbájá yìí sì gbé fún gbà náà, ẹ̀sán ló wà nílẹ̀ yìí báyìí nísìn, báwọn fẹ́ ṣe wà nísìn, kò sẹ́nìkan tó ṣe fún ẹ o, ayé o, tó ṣe fún ẹ o sí. Bí ẹ bá ti kú, wàláhì, mo fi Ọlọ́run abúlé fún yín, díẹ̀ nínú èèyàn ní rántí ń pè èèyàn kó lára ti tó. Kódà wàláhì, bí ẹ bá ṣe ìyàwó fẹ́ gan, ìyàwó mi ò mọ̀ ń pọkọ kó lára ti tó. Bí ẹ bá ṣọkọ fẹ́ gan lára sẹ́, ní ọba ti kú, ajá wọn ti lọ ni ọ, ó ti lọ. Ọlọ́run kò ṣe àwọn ọ̀rẹ́ fún wa, kò rántí ẹ mọ́ o. Ìyá kò yá mọ ohun tí ẹ kó ṣe o, bàbá wọn náà mọ ohun tí ẹ kó ṣe o, kálukú ní ṣiṣẹ́ rẹ̀. A sì máa ṣe fúnra wa níṣẹ́ ọwọ́ ọwọ́ ó fi máa ga sí ní dáadáa. Bá ṣe aburú, iṣẹ́ ọwọ́ iṣẹ́ aburú wọn ṣe kí ni ó máa ga sí o. Má jẹ́ kí iṣẹ́ olóore kan kó pọ̀ lójú ẹ̀ rí. Bí iṣẹ́ aburú bó ṣe lè wò kó kéré tó, jẹ́ kó máa lágbára lẹ́mìí pé yé èmi máa ta ṣe sí. Ṣẹ́rí kìíní yẹn sẹ́, ẹ máa ń jẹ́ kí yàn rí ọ̀nà àgbà lọ́dọ̀ Ọlọ́run, ẹ máa ń sọ ní dẹni Ọlọ́run. Àmọ́ àwa à pé iṣẹ́ dáadáa náà, àwọn àpàfẹ́ àjíjẹ́ gan, àbẹ́rẹ́ súnà, àwọn practice súnà gan, má ti bẹ́ẹ̀ mà dákun tó tọ́lọ́run, má rí ẹ kó o ti ṣe nǹkan kan, má kàlífìà rẹ̀, má yìn rẹ̀. Ọlọ́run fala tuzakku anfusakum, ẹ má ṣe kàlífìà ara yín, ẹ má ṣe fọ́ra yín mọ́. Ẹlẹ́gbẹ́ ní ẹ̀ bóyá ń bí nǹkan kankan tí wọ́n rò pé níṣẹ́ wà bí ẹ̀ ń bẹ̀ ibẹ̀ yẹn gbọ́dọ̀ burú sí tí wọ́n sì mọ̀. Àkè àmà náà di Ọlọ́run sì yóò jáde lọ́mọ lábájá òkè náà báyìí làmú yìí báyìí tó wà ní ẹ̀sìn da gbogbo ẹ̀rú a lè pa lọ́dọ̀ ẹ̀ lọ́fẹ́ gbàjà mọ́. Sọ́nà àtúnṣe mọ́.
Kọ́lọ́hún kó dúró tẹ̀lé kọ̀ọ̀kan. Ǹjẹ́ gbìyànjú kó túbá síwájú Ọlọ́run, iṣẹ́ dá o àbí kò dá o, túbá. Ká tó wá sọmọ tó wá rí pé àbúrò eléyìí báyìí, irọ́ ló pa, ó gbáyàn, ó ti jàmbá, ó ṣe ṣìnà, ó mutí, ó pààyàn. Túbá síwájú Ọlọ́run. Ọlọ́run, kí ló ń pè ní túbá? Iṣẹ́ bí ni mo ṣe yìí, ìtúnṣúná bímọ láyé àti láyé àkọ́kọ́ ni. Èkejì, Ọlọ́run foríjì mi. Iṣẹ́ tí mo ṣe yìí, mo mẹ́rọ bá ń pọ̀ bá dé fìyà jẹ yẹn. Àforíjì náà kó àtẹ̀síwájú. Ẹ̀kẹta, kó wá ṣe àbámọ̀ gán pé kí ló sún mi débẹ̀ nísìn. Ṣùgbọ́n kankan kí ló sún mi débẹ̀? Tuntun bá nìyẹn, astaghfirullah wa atubu ilayhi, kó àkọsọ mi sá. Ǹjẹ́ tuntun bá lọ́ni yá ayyuhal ladhina amanu tubu ila Allahi tawbatan nasuha. Ọlọ́run ni mo pè ẹ̀yin tẹ́ gba èmi Ọlọ́run ọba gbọ́ pé bọ́lọ́run bá ní mo dé máa fi ìyà jẹ yín, ẹ tó gbà yín lẹ́ òsì tó gbà mí gbọ́ bẹ́ẹ̀. Ẹ tó gbà mí gbọ́ pé mi Ọlọ́run mi kì í fìyà jẹ yàn òun tó gbà mí gbọ́ bẹ́ẹ̀ pé Ọlọ́run ìṣàbòsí tó gbà mí gbọ́ bẹ́ẹ̀. Ọlẹ́yìn mo pè ẹ̀yin tẹ́ gbà mí gbọ́ pé mi mo dáyé, mo dá gbogbo ohun tó wà nínú ẹ̀, mo ń tètò rẹ̀, mo sì ní Al-Qur'an, mo rán ànábì ránṣẹ́ àti gbogbo àwọn ànábì Ọlọ́run Isa, Musa àtàwọn tíra tí mo fi ránṣẹ́ tó gbà mí gbọ́ bẹ́ẹ̀, ẹ̀yin mo pè. Kí ni mo pè yín fún? Tubu ilallahi tawbatan nasuha. Ẹ túbá síwájú Ọlọ́run, túbá kan tó mọ́ tí í ṣe túbá yẹ̀yẹ́ tó ní nǹkan mí ní lábẹ́lẹ̀. Ọ̀nà túbá bẹ́ẹ̀. Tẹ́ bá túbá bẹ́ẹ̀ ńkọ́, èmi Ọlọ́run bá ń kọ́ mi forí ẹ̀ṣẹ̀ yín fi jì yín. Ọlọ́run ní sọ̀rọ̀ iṣẹ́ àkọ́kọ́ nìyẹn. Iṣẹ́ kejì, lọ gbìyànjú kó kọ́ ìrun kíkí. Tó bá fẹ́ kọ́ nínú Al-Qur'an àti nínú súnà tí Ànábì Muhammad láti rí àwọn àfáà tí wọ́n mọ̀ nípa ẹ̀. Ẹ̀kẹta, má fi súnà níbi fi ṣeré mọ́ gbogbo nǹkan. Ọ̀fẹ́ sọ yìgì máa béèrè pé báyìí sọ gbà. Ìnákúnà làánà lónìí o, iná àpà, iná òṣì, iná tí ń fa ìbínú Ọlọ́run tí ń gbèsè ayé yàn ńlànà lónìí níbi yìí tá à ń sọ. Fẹ́ sọ yìgì ọlọ́mọ aṣọ 90 000, 100 000, 120 000. Àmọ́ àná òbí ẹlẹ́dà, nǹkan burúkú là ń ṣe o. Kẹtùbá kẹtọ́ nìyẹn tó bá ṣe ìgbésẹ̀ lọ béèrè pé wà lọ́sọ̀ ìgbà ní Islam. Gbìyànjú wọn náà kọ́ mọ́ṣáláṣí pé yára èkó. Gbìyànjú kó kọ́ lè kí ó mọ́ sì falẹ̀ ní tó fẹ́ lọ ò mọ́ o. Tètè gbìyànjú ẹ̀kọ́ mẹ́. Gbìyànjú kó jẹ́ kọ́ máa rẹ́ hal Qur'an, kó ka Qur'an, kó lọ sílé kéwù gidi inú gbèsè ayé ẹ̀, má bẹ̀rù owó o. Ṣé o máa ń pa àwọn ọmọ ti bí ọ̀nà ọ̀sán tí wọ́n fi kàwé jọ̀ kújò sí wọn padà jẹ́ nǹkan nú ẹ̀wọ̀n. Gbogbo ohun tí wọ́n jẹ́ ni pé pàpà ẹ̀ a máa rí i pé ẹ lẹ́kọ̀ọ́ ẹ lẹ́kọ̀ọ́ ẹ iṣẹ́ tó yẹ ká bá gbé akọ̀lẹ̀ tiwa lọ́tọ̀. Ohun tó padà bọ́ lọ́dọ̀ wọn nìyẹn o. Bí kọ́ máa sọ̀rọ̀ gángán fún ẹ, ohun tó lọ́dọ̀ wọn nìyẹn o. Bí wọ́n sílé ẹ̀kọ́ Al-Qur'an kọ́ bá ṣe ń lẹ́kọ̀ọ́ fún bàbá ẹ̀ nígbà. Gbìyànjú kó kọ́ ìyàwó ẹ̀ lẹ́kọ̀ọ́ bá ṣe ń kírun, bá ṣe ń mọ Ọlọ́run ọba ṣe pàtàkì, àtàwọn tó wà lágbègbè wọn. Pẹ̀tí fàmí ẹ̀ ṣe wá fún àkótúnṣe fọdún tó fẹ́ dojúkọ yìí, bóyá ò ní parí ọdún náà. Wọ́n gan lára má fà sẹ́yìn mọ́ bí Al-Qur'an kíkọ́, kó wá rọ̀ fún ìyàwó ẹ̀, rọ̀ fáwọn ọmọ ẹ̀, yẹ káwọn ọmọ kan rí àdúgbò bàbá dé. Má yẹ pé àwọn ọmọ kan máa sáfù àtìyàwó nulẹ̀, ètò ilé náà ó tó gèsè sáwọn lórí inú ẹ̀. Jáwọ́ kò nu sìgá, jáwọ́ kò nu igbó mímu, igbó títà, kì í ṣe nǹkan rí, ó lè bá rí bọ́ o. Wal aqibatu littaqwa, ìgbẹ̀yìn rí ó mọ̀ bẹ́ẹ̀ fún gbogbo ẹni tó bá pààyàn Ọlọ́run, tó pààyàn Ọlọ́run ni tó ń jìnnà sí gbogbo àwọn kan tá a wí báyìí. Ṣìnà tó ṣe gbogbo kí ló fi rí mẹ́, gbogbo ṣìnà tó ṣe pátá kí ló bá bọ̀, àgbogbo àsùn lẹ́mẹ̀ta ẹ̀mẹ́rin, kí làwọn táyì tó rí inú gbèsè ayé ẹ̀. Káṣọ gbogbo bẹ́ẹ̀ dáadáa. Súnà tí ànábì kọ́kọ́ wá jọba lẹ́mìí wa nínú gbèsè ayé wa, wọ́n ní ká fi ṣẹ̀mí láyé náà láti gbogbo kí nìyẹn sẹ́ yóò jẹ́ ká rí oríire náà ṣe fún ọba ọdún tí ń bẹ wájú tàfẹ́ lò náà sẹ́ àdìṣe pẹ̀lú rọrùn. Ìbẹ̀rẹ̀ ọdún ní Muharram tí ń bọ̀ yí báyìí sẹ́ ká nípa bẹ̀rẹ̀ pẹ̀lú nǹkan rí, ká tún gbogbo nǹkan tún yé.
Ká fi rọ́nà gbà. Tí o bá síbẹ̀, aburú mọ̀ gírí aburú fún wa ni o. Kọ́lọ́mù bá ní kí ọlá Ọlọ́run yìí lọ kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Ọ ma Qur'an ó ṣe program fẹ́ mọ Qur'an. Ọ ma ń kí kọ́ ọmọ ṣe fẹ́ kírun gbà. Zakato yọ láì mọ iye ọdún lọ yọ o, tó bá fẹ́ ṣàbámọ̀ ní gbèsè ayé má jẹ́ púpọ̀ lójú ẹ o. Rántí pípọ̀ tọ́lọ́run bá tó fún ẹ ńkọ́, Ọlọ́run ló fún ẹ o. Ọlọ́run sì ní kò yọ nǹkan báyìí báyìí pé kó lẹ̀ má tẹ̀lé ìfẹ́ inú ẹ o. Gbogbo àwọn àdánwò tí ń kẹ́ tí ń kẹ́ tí ń kẹ́ tí ń kẹ́, ṣé wọ́n gbé bí àwọn kan báyìí náà ẹlòmíì ò mọ̀. Bá ní pé zaka yọ lọ yọ tẹ́ńkì kan dín mílì kan, wọ́n á ní ìnáwó yá kíní kan yá wáyé wáyé mọ ewé yòókù jáde fún ọ náà sí àwọn kan náà dáadáa tí ẹ̀pẹ́ ládàkùn sí nìyẹn. Kẹ́ má yẹ ká tí polúkú àlà ká wọnú pé wàdà kọ́lọ́n kó tún wá ṣe. Ọlọ́run ní dáwà láàmú, gbèsè ayé wo ní dàrú onípolúkú musu fún ẹnì kọ̀ọ̀kan wa. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Jẹ́ ká bí ọdún tó pẹ̀lú tútúbá ìlọ́wọ́ ẹ̀sìn gbẹ́ngbẹ́lá ṣe sin lọ́wọ́ gbàgbà, irun kíkí, àwọn gbígbà, zaka yíyọ, gbogbo pátá, ká wá ìmọ̀ nípa ẹ̀, ká sì lórí ẹ̀ dáadáa, ká tọ́jú ìyàwó, ká tọ́jú ọmọ, ká tọ́jú ará, ká tọ́jú ọ̀rẹ́. Máa rò ń pé tó bá gbé ọ̀rẹ́ ẹ̀ sí abẹ́ lọ́ọ̀dẹ̀ tó mọ Ọlọ́run bá ta ló bá ti tiẹ̀ jẹ́ òhe o. Ká sì máa jowú pé ilé iṣẹ́ tí mo ṣí kalẹ̀, mùsùlùmí sàn án gbégbà síbẹ̀. Kíkí mùsùlùmí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, mùsùlùmí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló pọ̀ lónìí o. Láwọn mùsùlùmí tó fẹ́ gé nǹkan ọmọkùnrin yẹn lọ, wọ́n fẹ́ dákó fún yẹn, wọ́n fẹ́ gé lọ. Mùsùlùmí sàn án torí pé ilé ìbá ìbẹ̀rẹ̀ Ọlọ́run wà láyé síbẹ̀. Ó pẹ́lẹ́ wọ́n fẹ́ kọ́lé, jẹ́ kí mùsùlùmí kọ́kọ́ fún ẹ̀. Àní ká máa gba àwọn onítọ̀ wọn náà pamọ́ ṣe wọn. Ọlọ́run kó dó tiwa tiwa ò ní dàrú o. Ọdún tá a fẹ́ bẹ̀rẹ̀ náà, á bẹ̀rẹ̀ pẹ̀lú salam salam, á sì fi salam salam fi lo ọdún náà. Kò ní rúgbó fẹ́ nìkan kan wọn gbọ́n tó yẹrọ sí inú ẹ̀. Ọlọ́run kó fún wọn ní arzikì ilé ìta fẹ́ bẹ̀rẹ̀ yìí báyìí. Kọlọ́run kó dó tiwa alọ́nà ọba àbíkalẹ̀ insha Allah ta'ala. Wa sallallahu wa sallam wa barika ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Wa akhir da'wana AlhamduliLlahi subhanaka wa bihamdika la ilaha illa anta nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.